It's Willem Jones on the beat.
Ojú ẹni máa là, ojú ẹni máa là, dandan ni kó rí. If no be God, ọ̀tá ò fẹ́ ká níláárí. Yeah. Ojú la rí, ojú la rí, a ò mẹ́ni tó fẹ́ ní dénú. Wọ́n ń gbógun, wọ́n ń dìtẹ̀, wọ́n fẹ́ ká níláárí. Inú ẹ̀dá jìn kò tó ayé, Africa Magic kò tó ayé, ayé lè o kò tó ayé, kọ́lọ́run ṣọ́ wa kò tó ayé. Inú ẹ̀dá jìn kò tó ayé, Africa Magic kò tó ayé, Instablog Naija kò tó ayé, kọ́lọ́run ṣọ́ wa kò tó ayé.
Ìbílẹ̀ ti sọ tẹlomi. Ẹ̀gún ni ọmọ aráyé o, Ọlọ́run wọn ṣe ń gbẹ́kẹ̀lé o. Ẹni tó ṣe bí sí ẹni kọ̀rọ̀, á máa kí ẹ pẹ̀lẹ́ o. Ọmọ ológo wọn ló máa jára ẹ̀, ọ̀tá dàbí cream tó fowó rà tó fi ń para ẹ̀. Ta ló fẹ́ blame? Èmi àbọ̀lọ́run gbogbo kan tó ń pass through èwo ní òṣojú Ọlọ́run. Pa wọ́n fẹ́ kí ráwọn mi tán wọn torí mi gbàjẹ́ àwọn ológo ṣáájú ológo wọn ọkọ̀ kíkan bàjẹ́ as ọmọ ológo wọn ló máa jára ẹ̀, ọ̀tá dàbí cream tó fowó rà tó fi ń para ẹ̀. Ta ló fẹ́ blame? Èmi àbọ̀lọ́run gbogbo kan tó ń pass through èwo ní òṣojú Ọlọ́run.
Ojú ẹni máa là, ojú ẹni máa là, dandan ni kó rí. If no be God, ọ̀tá ò fẹ́ ká níláárí. Yeah. Ojú la rí, ojú la rí, a ò mẹ́ni tó fẹ́ ní dénú. Wọ́n ń gbógun, wọ́n ń dìtẹ̀, wọ́n fẹ́ ká níláárí. Inú ẹ̀dá jìn kò tó ayé, Africa Magic kò tó ayé, ayé.
Òṣojú Ọlọ́run.
Ojú ẹni máa là, ojú ẹni máa là, dandan ni kó rí. If no be God, ọ̀tá ò fẹ́ ká níláárí. Yeah. Ojú la rí, ojú la rí.
Ah, ẹ ti ń lọ ni.
Sister mi, a fẹ́ gbé bọ́dì.
Ah, torí ẹ̀dẹ̀ ni mo ṣe ń sáré make up pé ká lè jọ rìn.
Ẹ lè meet up, ẹ ń ṣe make up báyìí.
Mi ò lè meet up jàre.
Ayé take about 2 hours. Ẹ lè meet up.
Mo ní pépà tí máa dé school.
Ah, ní pépà.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, tètè máa lọ kí n má fi tèmi dá yín dúró. Yọ̀mí. Yọ̀mí Yọ̀mí.
Tí àwa nìyẹn o.
Ọ̀rẹ́ ìyá ọ̀rẹ́. Ẹ má jẹ Yakuba ní méjì tí wọ́n ní ọ̀kì yára wọn o.
A lè kó bára wa.
Ah, láíláí, láíláí.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ kó bára yín.
Àmì
Bọ̀dá mi Dàpọ̀.
Màá.
Ẹ máa bá mi manage little tí mo fún yín yẹn.
Kò sí wàhálà.
Tó bá ti di ending of this month, ó kù just 15 days. Màá bẹ́ẹ̀ credit account ẹ̀, ṣe ti gbọ́.
I trust you. Mo trust
sísá èmi ẹ̀ ní tíìpù mi náà ni.
So owó náà jowó ọ̀rẹ́ ẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ kí sáré bẹ̀rẹ̀ ṣe ó kọ́ lè máa ju 5,000 lọ.
Màá manage ẹ̀. Ẹ má ṣe sí o.
Account yẹ tó ń wó lórí mi. Ó fi parí. Ó fi pa. Ó dà, ẹ tètè wá lọ. Màá sáré ṣe ní ìsìn.
All right, ma. All right, ma. Ó dára, ma.
5,000.
Láti kí
Màá gbọ́.
Ojú ẹni máa là, dandan ni kó rí. If no be God, ọ̀tá ò fẹ́ ká níláárí. Yeah. Ojú la rí, ojú la rí, a ò mẹ́ni tó fẹ́ ní dénú. Wọ́n ń gbógun, wọ́n ń dìtẹ̀, wọ́n fẹ́ ká níláárí. Inú ẹ̀dá jìn kò tó ayé, Africa Magic kò tó ayé, ayé lè o kò tó ayé, kọ́lọ́run ṣọ́ wa kò tó ayé.
Ah!
Inú ẹ̀dá jìn kò tó ayé, Africa Magic kò tó ayé.
Wo ó tẹ̀ sí dábẹ́. Ẹni àwọn wá lọ, ọ̀nà là ń kó.
Báwo ni?
Alpha, bó lẹ́ ń lọ?
So mo ní kí n dé class ni.
Mo ti try nọ́mbà ẹ̀, kò lọ o.
No, fóònù mi ti kú, mo ṣe ń bọ̀ láti ilé ni.
Wo, mo tiẹ̀ ṣe wáyé, ó ti rẹ̀ mí gidi gan. As in, presentation tá a ṣe léni yìí, ó ti jẹ́ kí n weak mi tẹ̀lé ṣe anything. Àfi kí n délé kí n tẹ̀ kọ́kọ́ lọ relax náà. So ilé ni mo ń lọ sìn. Ẹ Alpha, ṣé a máa ṣèríra?
Sure na, máa ríra now. Mo mọ̀ pé gbogbo I miss you now.
I miss you too, my darling.
Hey, a lot.
Kò sí wàhálà.
Ọmọ jẹ́ kí n máa lọ níjà rẹ̀.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà, ẹ máa lọ tiẹ̀, má ti máa lọ, má ṣe third party wa.
Wo Yomi, má bínú torí Ọlọ́run, bébì mi ni mo kọ́kọ́ rí.
Mo understand nǹkan tó dún ló pọ̀ rẹ̀ ni.
Àbí o.
Ẹ máa bá ilé, máa bá ilé náà. Má ṣe third party wa.
Mo máa lọ ilé
Alright, ẹ a máa ríra náà.
Jẹ́ kí n máa lọ jàre.
Ẹ kò sí wàhálà, mo fẹ́ dé class, tí wọ́n á ti kún class máa dọ́dọ̀ ẹ̀. Kò sí wàhálà, but oúnjẹ yẹn tí mo ti miss àwọn oúnjẹ yẹn.
Wọ́n ti fi ṣe o ti láìkó oúnjẹ jù. Kò dẹ̀ yọ lára ẹ̀ náà.
Ẹ gbọ́dọ̀ jẹun náà, normal tí mo ti miss oúnjẹ tó ń sè fún mi lé yẹn.
It's alright, tètè máa lọ.
Ẹ nà sure, a máa lọ. Mo like irun gan.
If no be God, ọ̀tá ò fẹ́ ká níláárí. Yeah. Ojú la rí, ojú la rí, a ò mẹ́ni tó fẹ́ ní.
Ṣé ẹ mọ bó ṣe ń lọ ọ̀nà ọgbà yìí?
Bàbá ló bẹ̀rẹ̀.
Me I no vex. Tó bá sọ pé ẹran tó máa kọ̀yọ̀ pa, ṣé bí ti gbín yín ni? You no know as e dey go.
Bàbá ló bẹ̀rẹ̀.
So òun rẹ wọ̀lẹ́ àbí? Ṣé àmọ́ ti wá ni wọ́n bá dùyàwó? Àìbìdí dédé wa, ọ̀gá àgbà. Aláyé. Wa tó bá sọ pé ẹran tó máa kọ̀yọ̀ pa, bí ti gbín yín ni. Ṣé you no know as e dey go? Òun bá aláyé tí wọ́n bá dùyàwó. Sọ ayé kìí sọ fún ẹ, nǹkan tí ò yẹ kí sọ fún ẹ. School méjì ló wà ní ọgbà ẹ, school one and school two. Àwa la ní school one, school two fẹ́yìn ọmọ òtè tẹ́ mọ̀ bó ṣe ń lọ. Ọmọ ìdè vex me.
Ó ti price. Anybody tó bá dẹ̀ ti price, ó ń láti pay. Wọ́n ti ní kí wọ́n má ṣe ó ti ṣe tán, ó ti dá pọ́n mọ́ ẹ lọ́wọ́.
Ẹ bàbá.
Bọ̀ má wọrí, ikú tó rọrùn ni mo fẹ́ kó kú. Gba ìbọn yìí kó fi para ẹ̀ fún ara ẹ̀.
Ah, bàbá, you dey mercy for I swear.
Bàbá, wetin dey happen na bàbá? Ẹ má worry, ẹ filẹ̀.
Bàbá, abeg no vex, kò ní jà fún you dey craze. Bàbá ìṣirò máa fẹ́ lórí. Ẹ ló kò lè pa mí àbí? Ẹ kẹ́ tó pa mí àwọn pa yìí.
Ọmọ àṣẹ. So ìwọ rò bọ́tá wà nínú ìbọn tó wà lọ́wọ́ ẹ̀ àbí? Ó ti rí ibi tí actor ti carry last rí. You are a big fool.
Ó yẹ kí n lórí ẹ̀ ní ìyá ẹ̀. Aláyé irun.
Gbogbo yìí fuck up. Tó bá gbé sìn, o fuck up nsìn yìí, just ordinary exam lásán la ṣe fún ẹ o. Àbí bàbá tó àìlè, gbogbo yìí fuck up. Orí ìyá kan kó ẹyọ wa máa lọ lé ni. Bọ̀ lé mi, ò ní délé pé.
No time.
Kò ní dáa fún ẹ.
Just ordinary exam lásán la ṣe fún àbí bàbá. Gbogbo yìí fóònù.
No time. No time.
Kòtò ayé, Africa Magic, kòtò ayé, ayé lè o, kòtò ayé, kọ́lọ́run ṣọ́ wa, kòtò ayé, inú ẹ̀dá jìn, kòtò ayé, Africa Magic, kòtò ayé, Instablog Naija, kòtò ayé, kọ́lọ́run ṣọ́ wa.
The rate táwọn lion guys yẹn strike nowadays, àbí kọ́lọ́n kò ṣàánú wa ni o. Imagine, ò lè believe ẹ̀. Ìjọ kan ni mò ń bọ̀ ni àwọn guys yẹn náà yọ lọ́ọ̀kan, àwọn student yapa ni. Èyí tó máa fẹ́ lugbó fẹ́ lugbó, àbí kọ́lọ́n kò ṣàánú wa ní campus yìí ni o.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, nǹkan kan ṣo ni ká máa gbàdúrà nínú ọgbà yìí. Ìgbà wo la wọlé? Ọlọ́run jẹ́ ká bá wọn kúkú ọ̀wọ́ọ̀wọ́.
Àmín. Kí la fẹ́ ṣe? Ọ̀rọ̀ guys ẹ ti sú mi. But fana yé mu wá. Ṣé máa ń torí tí wọ́n kí n fi school lẹ́nu kí n ní mo ṣe mọ́ ni? Àwọn ṣe lè tán náà ni wọ́n náà gbà lọ́wọ́ wọn ni.
Guy Lama yẹn, ẹ̀rù ẹ̀ ń bá mi gan-an.
You know him?
I know him very well.
Really?
I know him more than unknown. Mo mọ̀ gidi tí ó bá activate lọ́wọ́ báyìí. Campus máa ń dàrú ni. Gbogbo àwọn lecturer bá wọn máa gbé mọ́tò, wọn máa bẹ̀rẹ̀ sí máa rù sórí sáré ni. Rice, àwọn tó ń ta rice gan ò gbẹ́yìn. Everybody gan, àwọn ẹja inú odò gan pápá gan, wọn máa lọ́rí lọ gbogbo ẹ̀ ni. Ah, Lama yẹn, guy yẹn hot gan o nínú campus yìí o.
Kílẹ̀ tó bó ṣe ká ẹni eré tó máa ti lọ á ti pọ̀. Ẹ wo orí tó ṣẹlẹ̀ lánàá. Mo dẹ̀ gbàdúrà pé lágbára Ọlọ́run, gbogbo lion guys yìí, wọn ò ní kú síbi táṣọ wọn wà.
Àmín o.
Àmín. Àmín.
Ọlọ́run ṣé o.
Guy, what's up? Relax.
Guy, wetin happen?
Guy, guy, wait for your life.
Calm down, calm down.
No you enter like that na. Ṣé ká wọnú ògiri ká máa sá lọ nàbí kí ló ṣẹlẹ̀ gangan náà? Ah.
Ẹ wò bí mo ṣe ń bọ̀, ẹ wò, ẹni pẹ̀lú àwọn guys ẹ̀ ni o, àwọn lion guys ni o. Bí mo ṣe ń bọ̀, mo rí tí ó ká ẹ̀.
Wetin happen?
Gbogbo tó fọ outside you can wait.
Kòtò ayé, Africa Magic.
Kíjọ náà fẹ́ bọ́ ni.
Kòtò ayé,
Ọ̀rọ̀ àwọn ọ̀gá láì ṣe sọ fún mi náà.
Kọ́lọ́run ṣọ́
Ó tún dá campus again.
Inú ẹ̀dá jìn.
Kí la máa ṣe báyìí?
Kí lẹ fẹ́ ṣe? Ibẹ̀ ni kò dúró sí, kí lẹ fẹ́ ṣe? Dúró síbẹ̀ bóyá ọ̀nà àtọ̀kalẹ̀ àtọ̀kalẹ̀ àwa bẹ̀ pé ìwọ ni kò wá bọ̀.
Má ṣe ní àwọn guys.
Street is deeper than you think oh. Me I dey calculate my steps like
Kí ló ń ṣẹlẹ̀ yín guys? Everywhere just dry o. Gbogbo àwọn ọmọ tá a máa ń gbọ́ pẹ́ lọ́wọ́ wọn yẹn gan, wọ́n ti sá kúrò nínú ọgbà.
Àwọn ẹ ti gbọ́, kò yẹ ẹni wọ́n ti mọ bó ṣe ń lọ. Òyìnbó gan òrìdì mọ́, òyìnbó gan ti gbọ́.
Ọmọ ó ti wùn mí kí n change àwọn gold mi, àrí gold gbà láwọn ọmọ yẹn mọ́.
Àmọ́ eléyìí gan ó ti hold, mo kàn ń manage ẹ̀ náà ni. Àwọn ẹ̀gbọ́n ti gbé bọ́ọ̀dì wọn ti jápa.
Ọmọ pàrọ̀ wọn dùn mí lánàá rẹ̀. Àmọ́ tail bọ̀ wọ́n yẹn wọ́n máa ti yẹn bọ̀ jára ẹ̀. Ọmọ ó jára ẹ̀, orí yọ ìyá ẹ̀. Fún mi pa.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ó tiẹ̀ òkun tó fún ni àbí báwo?
Lamar, inna the building. Alaye, Lamar, kí ló ṣẹlẹ̀?
Ló lábàá rẹ̀.
Wetin dey happen?
Ṣé ẹ ṣe fọkàn fún àmì náà?
Fuck about how? Na clean job now.
Which kind fuck up now?
Àlàyé làwọn wà kárí.
Ìbú ọ̀nà òyìnbọn.
Ìbọn.
Báwo mo ṣe mọ̀ gbọ́ ọ̀rẹ́ yìnbọn? Tí máa sọ fún yín pé iná ń jó lórí mi, ẹ̀yin kìlọ̀ pé mi ò wà ní.
Ọ̀yá ṣe káwọ́ àlàyé, kí ló ṣẹlẹ̀?
Ṣùgbọ́n pàdé mi dàpọ̀ ẹ.
Ẹ mo mọ dáadáa.
Ó rí sí ẹ̀wé ìṣẹ̀lẹ̀ from A to Z.
Pẹ̀lú bí ta lọ jẹ́ṣẹ́ yẹn mọ́.
Ẹ là kí ló ń wá kiri tó fi rí wa?
Ọmọ mo fọ́ o.
Okay, Lamar, that one no be issue, ṣé you understand? O ní láti máa lera torí yẹn. Kí ni 411 like? Kí ni next thing?
My name is Lamar, and I have strong mind. I will not change my mind. I want him dead.
You want him dead?
Ọmọ ti kú ti pẹ́ náà o. Ọmọ gbàgbé yẹn, ó ti kú ti pẹ́.
He's dead already.
Ọmọ ti lẹ̀ pósítà.
Ẹ àlàyé, wetin you dey wait for? Mo the MNT now, àbí wà o?
Farabalẹ̀ jàre, bẹ̀rẹ̀ kó máa gbọ́n tiẹ̀. Àní yamap ká tó jáde, ṣé àkọ́ máa strike like yamap.
A gbọ́dọ̀ yà plan. Ẹ̀ nà o.
Eléyẹn Ọ̀ká gbọ́dọ̀ kó máa yẹn, ọmọ òṣèré lè yẹn.
A gbọ́dọ̀ lọ kú like that now. Ọmọ bá lẹ fẹ́ gẹ̀ẹ́sì ọmọ yẹn.
Whatever I
Ọ̀gá, ṣó bá ya wèrè ṣá.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń tán sáà ló já fún ẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Dàpọ̀, ibà ló ń gbà ìbọ̀. Kélédé ẹgbẹ́ lọ́wọ́ Bìlísì tó fẹ́ má lámì sí dání nù.
Kí ló ṣẹlẹ̀?
Wo àwọn lion guys yẹn, ibi báyìí náà gbà lọ.
Lion guys? Mo dárò, kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún mi? Mi ṣe nǹkan fún wọn.
Má béèrè pé kí ló ṣẹlẹ̀ o. Ó dàbí pé ìwọ náà ń wá bọ̀, ìwọ dẹ̀ náà fẹ́ pa.
Èmi? Mo dárò.
Ee, ó dẹ̀ mọ̀ pé active mode làwọn guys máa ń wà always.
Mo dárò, kí ni màá ṣe báyìí? Kí ni mo ṣe? Èmi?
Tó bá yá sí ẹyẹ èèyàn, ẹ bá dé o. Ṣé tó bá kú sí tí kú bá pa ẹ́ sìn, ṣáwọn yẹn máa ní ikú pa ẹ́ ni àbí wọ́n ló fẹnu ara ẹ̀ pé kú kíkú wá pa ẹ́?
Èmi náà mọ̀ bá mi, mo mọ̀ pé ẹni ọgbọ́n kò tó nǹkan, ẹni òmùgọ̀ pa ló pọ̀ jù. Mo gọ̀ ni.
Ok, ó mọ̀ fúnra ẹ̀ àbí? Ok, òun wẹ́ni tó máa sọ fún ẹ ni. Bí tó bá kú sí àwọn olùkọ́ máa sọ pé oró ńlá lọ dá tọ́ọ̀dẹ̀ wọn bó ṣe ń lọ. You go see wetin I go do you now.
Have mercy, torí Ọlọ́run.
Ilẹ̀ Goliath náà try gan kó tó kú sọ́wọ́ David. Àyànmọ́ tiẹ̀ ní kó máa kú látọwọ́.
Ó ọ̀gbẹ́ni, má lọ́bẹ̀, àyànmọ́ ẹ̀kọ́ kádàrá ẹ̀ ni ó ti yé ẹ̀, kádàrá tó kọ látọ̀run nìyẹn kó máa látọ̀dọ̀ wa, ó ti yé ẹ kí lè máa lọ jọ.
Fuck you.
Dàpọ̀, ṣé kí n má tàn ẹ́? Ẹ̀rù ń bà mí o. Inú mi ò dùn because tí ò bá ṣe pé Ọlọ́run tó yọ ẹ́ ni, kí là bá máa sọ báyìí nísìn? Eh? As in, ẹ̀rù ń bà mí gidi gan ni because mi ò tiẹ̀ mọ nǹkan tá a fẹ́ sọ sọ́rọ̀ tó wà lẹ́ yìí. Eh? Ìwọ náà ò lè imagine tó bá ṣe Ọlọ́run ọba, tó fẹ́ kí n fojú sunkún ẹ tó bá mi kó ẹ yọ ni, kí ni àbá máa sọ báyìí? Eh? Ipò wo ni mo mọ̀ tó fẹ́ wà báyìí? Eh? Ó ti sú mi o, mi mọ̀ nǹkan tá a fẹ́ ṣe sọ́rọ̀ àwọn guys tó kàn lé ẹ kiri yìí o. Àbí kí ló bá yín pọ̀ òde sọ fún mi?
Kò yé mi. Tí bá sọ kò yé mi, irọ́ pátápátá ni mo pa. Kò yé mi. Anytime báyọ̀ kan máa tẹ̀ omi kiri, wọ́n máa lé mi kiri, lé mi kiri, lé mi kiri ni mi ò lè rìn inú school gan mọ́. Ọlọ́run gan ló yọ ọ̀pọ̀lọpọ̀ bọ̀bọ̀ tí Bọ́túndé tó yẹ kó mọ coursemate mi yẹn, òun ló wá ṣèké fún mi nínú lecture room. Bọ̀bọ̀ yẹn ní ìsìnkú wọ́n ti pa bọ̀bọ̀ yẹn náà, wọ́n ti pa bọ̀bọ̀ yẹn, ṣojú mi báyìí náà ṣe pa bọ̀bọ̀ yẹn. Ah, mo dárò.
Ó mọ advice tèmi. Èmi á suggest pé ká lọ sí police station. Ká wá lọ ṣàlàyé gbogbo bó ṣe ń lọ fún wọn bẹ́ẹ̀. Hey, because èmi ò fẹ́ lose ẹ o.
O police station lè work. Ah, kò lè work. Àwọn ọ̀bọ yẹn mọ̀yàn gan. Wọ́n nẹ́nu gidi gan ni, wọ́n mọ̀yàn gan. Bí wọ́n ṣe wù wọ́n yẹn. DPO, IG wọ́n mọ̀. Tí máa sọ fún wa kàn waste time ara wa ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. Kò yé mi.
Kí la ó fẹ́ ṣe báyìí torí ọ̀nà mi ò máa tí ready láti fojú sunkún ọkọ o.
Ó tiẹ̀ dá. Yọ̀mí náà ló pé mi. Ẹ ló bá o.
Ẹ má fà.
Mo mú wa pàjáre.
Ìbílẹ̀.
Wo ọ̀dọ̀ sísí mi ni mo wà, ọ̀dọ̀ Tinúkẹ́ ni mo wà.
Farabalẹ̀ bá mi sọ̀rọ̀ ìbílẹ̀. Ọ̀dọ̀ girlfriend ẹ.
Ibẹ̀ mo wà báyìí gan. Ìgbà táwọn guys yẹn ti ń lé mi kiri tí mi mọ̀ nǹkan tí mo ṣe fún wọn. Ọ̀dọ̀ Tinúkẹ́ ni mo sá wà o. Tó wá rí ìbọn náà fi ń lé mi kiri, mi ìrú ìbọn yẹn rí láyé mi. Ọlọ́run ló yọ mí o, ọ̀dọ̀ Tinúkẹ́ ni mo wà o. Máa kí mi kú oríire o. Bí mo ṣe wà yìí gan wo, in a month, mi lè wọnú school o because wọ́n ń wá mi gidi gan ni. Tó wá rí ìbọn tí wọ́n gbé dání, mi ìrú ìbọn yẹn rí láyé mi. Ah, bẹ́ẹ̀ ni mi lè wọ school. Ah, ọmọ tó ń bá mi fà ni. Ẹ̀hẹ́n, ahẹ́n, ẹ wọ ẹ̀hẹ́n, better, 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 better. Okay, okay, alright. Màmá kí o náà kí ẹ. Alright, o ṣé ọ̀rẹ́ mi. Ìwọ nìkan ni mo sọ fún jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bàa mi sọ fẹ́ni kankan o.
Mi ò lọ síta, mo fẹ́ sọ, mi ò lọ sọ́dọ̀ mo fẹ́ sọ fún.
O ṣé.
Mo ṣáà wà òkè wà pa.
Ẹ̀hẹ́n, okay, ó dàbọ̀.
Kí ló sọ kí?
Hello, Alpha. Ẹ what's up? Mo ti mọ location, mo ti mọ location. Ọ̀dọ̀ girlfriend ẹ ló wà. Clean job, clean job bẹ́ẹ̀. Bro, I trust you, bro. Okay, okay.
Africa Magic, kòtò ayé, ayé lè o, kòtò ayé, kọ́lọ́run ṣọ́ wa, kòtò ayé, inú ẹ̀.
See you guys soon.
Ó ní kí n má jáde síta rárá rárá, kí n dẹ̀ má sọ fún anybody. Ṣé nǹkan tó ń sọ ṣá? Ẹ̀hẹ́n, kí n má sọ fún anybody pé bíbá ni mo wà. So, ó ti sú mi báyìí o.
Òun náà tiẹ̀ lè fún wa lá advice pé báyìí ni ká ṣe sọ. Kí ni?
Àwọn ìjẹun dáadáa ju yàrá jà ẹ̀.
Ah, someone help me. Ah, someone help me. Ah, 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 ah. Someone help me.
Dàpọ̀ kọ́ni.
Help me.
Kí ló ń ṣẹlẹ̀?
Ah, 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 ah.
Yo, not everybody wanna see you smile, but when everything they prepare, they wanna be a guy. Wife, don't do beauty.
Jọ, ṣé o lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mi? Because condition tí a bẹ ní alẹ́ àná yẹn, ìwọ àti ta lẹ́jọ́ dà kan pọ̀, àti wípé kí ló ṣe fún wọn tó fi délẹ́bí kí wọ́n yìnbọn fún ẹ?
Kápọ̀, mi ò understand. Mi mọ̀ tí mo ṣe fáwọn guys yẹn. Nǹkan tí mo kàn rí ni kọ́kàn tail mi kiri, wọ́n kàn lé mi kiri ni. Kò síbi tí mo rìn sí báyìí, wọ́n máa lé mi kiri ni. Ibi tó ń lé mi dé, òun mo sá sọ́dọ̀ girlfriend mi. Kíkẹ́ yẹn farapamọ́ síbẹ̀ yẹn díẹ̀. Ìgbà tí màá tún rí, wọ́n tún wá mi débẹ̀. Wọ́n ní kí n escape pẹ̀lú girlfriend. Ah!
Oh, sorry, pẹ̀lẹ́.
Mo ní kí àti girlfriend mi jọ escape, kájọ máa sá lọ. Ọ̀nà àwọn ìbá yẹn sá lọ. Wọ́n ti shoot girlfriend mi. Ibi tí wọ́n ní kí n escape ẹ̀, wọ́n ti bèmí náà lápá. Mi mọ condition tí girlfriend mi wà báyìí. Kápọ̀ ìjọ, fẹ́ ká mi wá girlfriend mi.
Wọ́n nínú àwọn àlàyé tó ń ṣe fún mi sìn, àwọn kan wà tí ò rírì yé mi dàbí alára. Àwọn guys wo ni ò ń gbìyànjú láti sọ̀rọ̀ nípa ẹ̀?
Àwọn lion guys ni.
Lion guys. Wá, àti pé ẹ ò girlfriend yẹn, kí lórúkọ ẹ̀?
Tinúkẹ́.
Tinúkẹ́. Tinúkẹ́ wo nìyẹn?
Tinúkẹ́ Badmus.
Tinúkẹ́ Badmus.
Tó gba most beautiful girl in camp.
Tinúkẹ́ Badmus. Tinúkẹ́ Badmus. Tó ń gbé chocolate fila.
Ṣé ẹ mọ̀ ni?
Oh, yeah. Oh, sorry. Sorry, brother.
Ọ̀gá o. Ayé máa níkà o. Ṣé pé Tinúkẹ́ ti kú náà nìyẹn?
Ikú tó ń pajú ẹni, òwe ńlá ló pa fún ni o. Ṣé bí gbogbo àṣẹ máa máa wò ni táwọn kọ́tìsì máa fi pa gbogbo atán sí bíbáyìí? Kò yẹ kó jẹ́ Tinúkẹ́ o. Ọlọ́run, kò tiẹ̀ yẹ kó jẹ́ Tinúkẹ́ àtọ́.
Sorry, ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ nígbà ìgbóná náà? Uncle. Bro, sorry, kí ló ń ṣẹlẹ̀ bí?
Kápọ̀. Kápọ̀. Kápọ̀.
Wo, ó dé bólúgbọ̀n, ó mú mọ́ra ni. Ó dé bá rẹ̀ sànà, ó mú mọ́ra ni. Mo ní láti ṣọkan ọkùnrin. Wo, ṣàdédé la gbọ́ pé àbúrò ẹ ti kú.
No, no, no. Ó mi pé
Tinúkẹ́ ti kú.
No! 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 Lion guys, you are in trouble.
Ẹ kú ìjókòó, àǹtí.
Ìyá, wọ́n dẹ̀ try o. Èmi ò mọ̀ pé Brass Palace náà wọ́n gùdù báyìí. Ọ̀ ìyá, tí mi bá tẹ̀lé ẹ wá lónìí mi nímọ̀ o. Àǹtí, ẹ kú iṣẹ́ tó tún jẹ́ ẹ̀yin nìkan. Ẹ má worry ṣá, èmi náà máa patronize yín, ṣe ti gbọ́.
Yes ma, ẹ ṣé gan, mo dúpẹ́ ma.
All right. My God, this is beautiful. You are looking pretty, darling.
Thank you.
Fúnkẹ́, o notice pé mi ò wà òkè látàárọ̀?
Èmi náà notice, àmọ́ èmi wò pé fóònù tẹ̀ǹtẹ̀ ló.
Fóònù. Mi mọ nǹkan tó ṣe mí o. Látàárọ̀ tí mo ti jí, ọkàn mi kàn ń fà sọ́dọ̀ Dàpọ̀ ni o.
Bóyá kẹ́ pè wọ́n.
Mo lọ́mọ tó wà ní school ẹ̀ ni màá tún máa fi kún ọ̀dà láàmú. Ẹ ló Dàpọ̀. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Báwo lòun ẹ ṣe rí báyìí? O ṣúọ̀? Ọ̀dà, àní rí wàhálà. Mọ̀ wá, ìgbà tó ti ní kò sí nǹkan kan. Àtàárọ̀ tí mo ti jí ọkàn mi kàn ń fà sí ẹ ni. Àbúrò ẹ ló wá ní kí n pè ẹ́. Ẹ ra wà ní salon, ó wá ṣe irun mo tẹ̀lé wá. Yeah. Òun náà wà okay. Ó ní kí n máa kí ẹ. Ó ṣe. Bóyá tí mo dẹ̀ gbówó ẹ̀ ní ìsinyìí, ọkàn mi á tún túká díẹ̀ torí mi kàn mọ nǹkan tó ṣẹlẹ̀. Bọ̀ Dàpọ̀, ṣoṣo pé kò sí nǹkan kan. Ohun tí mò ń gbọ́ yìí. Ó dáa. Ọlọ́run ò ní jẹ́ ká rá burú. Mo ti gbọ́. Kò take care ẹ́. Yọ̀mí ńkọ́? Ah, máa bá mi kí. Ok. Èmi náà yọjú sí ẹ, ṣó ti gbọ́. Màá bí ẹ gbé nǹkan wá. Ẹ kí làwọn nǹkan tó sọ pé ó ní ìdìnnà? Ṣé boxer nínú wardrobe ẹ àbí? Ẹ máa bẹ kó. Kí ni mo ṣe? Màá bẹ kó wá, ṣó ti gbọ́? Màá yọjú sí ẹ. Ó ṣé ọkọ mi. All right then. Go down. Yeah.
Báwa ni.
Tí mo bá sọ fún ẹ pé Tinúkẹ́ tí wọ́n ń pè ní ìyàwó tiẹ̀, àbúrò tèmi ní ńkọ́?
Ah, no, kò possible now, kò jọra wọn. Kò jọra wọn. Báwo kan báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé? Kò yé mi.
Oh my God. Same mother, same father. Lèmi àti ẹ̀.
Ah, kò possible. How come? Mi ò gbọ́ rí pé Tinúkẹ́ ní ẹ̀gbọ́n kan. Kò sọ fún mi rí. Ah, kí ló ṣẹlẹ̀?
Kò ní lè sọ fún ẹ. Torí pé ọmọ rẹ̀ ẹ̀gbọ́n tó ń ní. That's why tó ṣe hide mi fún ẹ. Dàpọ̀, mo fi àsìkò yìí sọ fún ẹ pé Tinúkẹ́ ti kú.
Tinúkẹ́ wo Kápọ̀? Kápọ̀, Tinúkẹ́ ṣe kí ni? Ṣe Kápọ̀, Tinúkẹ́ ṣe kí ni? Kápọ̀, Tinúkẹ́ ṣe kí ni? Kò possible. Kápọ̀, kò possible.
Sábà mi kò fún tó ti gbọ́. Mo ṣe mo dúpẹ́. Jọ torí ọlú. Ah! Ọ̀nkú.
Ẹ ra mọ̀.
Ẹ rọra, ẹ kò dúró. Adẹ̀ ní kẹ́ wọlé ká ṣe yín lálejò ẹni ẹ ti wà ókè.
I'm fine, jàre, mo alright.
Ìyá ẹ torí Ọlọ́run, má bá mi bá Dàpọ̀ sọ̀rọ̀. Ìwọ lórí wa tán o. Ó mọ̀ wá dáadáa o. Orí ibi tá a kù sí. Látìgbà tó ti mọ̀ wá, kò sí bàbá, kò sí ìyá o. Èmi, òun àti ọmọ mi yìí nìkan náà ni. Àníyàn kankan mọ́ orí wa tán o. Ẹ mọ ọmọ ẹni tẹ́ ẹ ń ṣe o. Ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́, ẹ má hùwà kí wà o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o. Wò ó, kò sí gbogbo nǹkan láyé yìí láti lè wí pé kí ó kàwé ẹ̀ tí mi ò ní ṣe. Kó ṣáà fi gbogbo ìwà ìdọ̀tí yẹn kó fi dá èmi, kóun ṣáà ti lè kàwé. Ní ọjọ́ tí ó bá lọ sí orílẹ̀-èdè tó lọ sí orílẹ̀-èdè bàbá wa, tó sọ wípé òun lọ sí wọ́n lọ fún youth kìíní ẹ̀, youth service ẹ̀. Ọlọ́run ò máa ṣọpẹ́ lọ́jọ́ yẹn ní nínú mi máa dùn jù. Máa ya fọ́tò, máa ya gbogbo ẹ̀ báyìí. Ipe kóun tiẹ̀ kàwé yìí lákàyọrí láàárín wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣó ti gbọ́? Má bá mi bá sọ̀rọ̀ o.
Máa bá sọ̀rọ̀, máa bá sọ̀rọ̀.
Ò ṣe.
Bọ́dà Yomi, ẹ bá dẹ̀ ti padà sí school, kí bá mi sọ fún Bọ́dà Dàpọ̀ pé mo ti miss wọn o.
Wọ́n miss yín, wọ́n miss yín. Èmi náà mi sí sister.
Rán ẹ sí mi. Kí nìyẹn?
Inú fún yín gift ni.
Gift.
Bẹ́ẹ̀ni,
Dàpọ̀ ní kan fún mi ní gift ò wá sọ látẹ̀kàn.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ bí ṣe surprise ni.
Surprise ló fẹ́ fi ṣe.
Surprise mi ní fún yín náà.
Ilẹ̀ pẹ́pẹ́. Ariwo kò sí. Alpha, ṣé kò sí anybody inú ilé yẹn mọ́?
Sọ́ni bọ́ọ̀lù ilé yẹn.
Sure.
Sọ́ni bọ́ọ̀lù ilé yẹn.
Kò gbọ́dọ̀ sí traces o.
Kàpọ̀ Tinúkẹ́ ò lè kú. Tinúkẹ́ ṣe máa kú. Tinúkẹ́ ṣe kí. Hello.
Alpha Dàpọ̀, mo fẹ́ kó mọ̀ pé ìyàwó ẹ̀ nìkan kọ́ ló kú.
Hello, ta ló ń sọ̀rọ̀?
Ẹ̀gbọ́n ẹ̀ àtàbúrò ẹ̀ náà ti fẹ́ jẹ yílẹ̀.
Hello. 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 Yeah. Kàpọ̀. Hello. Yeah. Kàpọ̀.
What's up? Kí ló ṣẹlẹ̀?
Kàpọ̀, tèmi ti bá. Ayé mi ti bàjẹ́. Kàpọ̀. Ìkọ́nà àwọn ẹ̀rí guys ló pè mí sí. Ó jẹ́ kó ní Tinúkẹ́ nìkan kọ́. Wọ́n ti pa sísá. Kàpọ̀. Kàpọ̀. No! Wọ́n ti pa àwọn. Kàpọ̀ ti pa. No! Yeah. Ayé mi bàjẹ́. Kò possible. Kàpọ̀, kò possible. Kàpọ̀, kí ló ń ṣẹlẹ̀? Kàpọ̀, kí ló ń ṣẹlẹ̀? Kàpọ̀, kí ló ń ṣẹlẹ̀? Kàpọ̀, kò possible. Kò possible. Yeah.
Who is this guy?
Kàpọ̀, this my friend Yomi nìyẹn, pàdé mi ní Yomi ní best friend mi nìyẹn.
Oh my God.
Best friend mi nìyẹn. Kàpọ̀, kò possible. Ẹ bá mi jí o. Kàpọ̀, you have power. Ẹ bá mi jí o.
Do you know Lama?
Mo máa ń gbórúkọ yẹn ni mi ìmọ̀rí mi rírí. Kàpọ̀, Kàpọ̀, kò gbọ́dọ̀. This my life. Kàpọ̀, kí ni mo ṣe? Kàpọ̀, ẹ̀ ṣe.
This is Lama.
Kàpọ̀, kò possible. This my friend. Kò Yomi lórúkọ ẹ̀, kò ṣe làbà.
Ikọ̀ lára àwọn eight man ẹ̀rì rè.
Kò possible. Kò ṣe.
Tí bá sọ pé iná jẹ́ lórí omi, sọ pé kí lọ kéré wá.
Lama, Lama, this Lama, this Lama, kò possible. Kò jẹ́ Lama, kò jẹ́ Lama. Ẹ̀yin tàbí kò fẹ́ yìí tí tó fẹ́ gùn sọ́wọ́, ẹ̀yin tàbí kò fẹ́ lójú tó fàtà sẹ́yìn.
No!
Kàpọ̀, Kàpọ̀,
Ah!
kí ló ṣẹlẹ̀?
Lion guy.
Ẹ gbà mí.
Mo ní mi ò ní play game mọ́ ni. Àmọ́ mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa play game yẹn báyìí báyìí ni right now. Ah! Lucky for the winner. Ẹ kúrò for the loser.
Kàpọ̀ mi lè gbà, Kàpọ̀ mi lè gbà, Kàpọ̀ mi lè gbà.
Ẹ̀dá jí kòtò ayé, Africa Magic kòtò ayé, ayé lè o kòtò ayé, kọ́lọ́run ṣọ́ wa kòtò ayé, inú ẹ̀dá jí kòtò ayé, Africa Magic kòtò ayé, Mr Blog Naija kòtò ayé, kọ́lọ́run ṣọ́ wa kòtò ayé.
Yomi,
Alpha guy.
who is Lamar?
That's my name.
Ẹyẹ méjì ò kì í jàṣà. Ó ti mọ̀ mi, dẹ̀ ti mọ̀ mi tán nìyẹn. Èèyàn kan dẹ̀ kí mọ̀ mí kó má mọ̀ bí mo ṣe tó, torí mo ti ṣetán láti pa ẹ́.
Yọ̀mí, dúró, kí ló ń sọ yẹn náà? That means pé ìwọ ló ń ṣe mi, ìwọ ló ń gbá mi. Ah, ayé mi, ẹ̀rọ tá a fẹ́ yìí.
Inú ẹ̀dá jìn kòtò ayé. Africa Magic kòtò ayé. Ayé lè o kòtò ayé. Kọ́lọ́run ṣọ́ wa kòtò ayé. Inú ẹ̀dá jìn kòtò ayé.
Dapo, you called for me. What happened?
Kapo, see guy wey I call my best friend, Yomi, tí o gbé ọmọ sí lámà, nǹkan tó ṣe fún mi. See my head. Kapo, I want to become a complete man. I want to join your group. And I want to be a strong mind. Kapo,
Do you surrender
my soul surrender already.
forever?
Ever.
Good material. Movement.
Boss, wetin happen now? Wetin happen now? You don dey dull am. You dey dull am. Baba, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní strike now. Ká bẹ̀rẹ̀ sí ní strike. As in, I want to achieve my aim. Mo fẹ́ fi wàrà mi báyìí, mo fẹ́ fi palàmà ni. Mo fẹ́ pín ẹran káàkiri gbogbo street, gbogbo no school, gbogbo junction by junction, everywhere káàkiri. Mo fẹ́ pín gbogbo ẹran yẹn ni bàbá. Ẹ jẹ́ ká ṣe kinní yìí. As in, we don dey dull am now. Kí ló ṣẹlẹ̀?
Oh, guy, calm down. Sorry, ọ̀rọ̀ wọn lion guys tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ wa dàbí ajá tó wọlé ẹkùn ni. Tí ó bá lórí ọ̀fẹ́ tó bá bọ̀ láyọ̀ àti àlàáfíà, kó kí ẹlẹ́dàá kó rire. Àbí kí ló ní mo sọ?
Akọgun kò lè dá ogun ṣẹ́ láìsí àtìlẹ́yìn akọni. Those guys are rugged. We need to plan ahead.
Sorry, the only thing tí mo rí pa lè ṣe nípa wọn ni pé plan C la máa lò.
Plan C.
Yeah.
Plan C.
Yeah.
Okay, no problem now. But baba, mo fẹ́ ká make it snappy. Mo fẹ́ ká, baba, I understand now.
Sorry, tí a bá lọ plan C, mo believe pé everything máa wà succeed. Are you getting my point?
No problem, baba.
So, fọkànbalẹ̀.
Alright,
Gun for gun.
And blood for blood.
Guys, movement.
Àlàyé kí ló wá fún Friday? Kò sí kárí wa, kò sí wá gbà, kò sí mú wa rárá, we kan stand still.
Àwa náà la fà á, kò yẹ. Àti ní kan sáré wọn máa sáré, tábà ní kan dúró wọn máa dúró. Kò yẹ.
Àwọn kan bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ wàhálà náà.
Wọ́n máa ṣe ọmọ tábìlì gbá lójú ṣeré ni wọ́n ló ń pọ́n lé pé.
Wọ́n ti mọ bóyá lọ.
Ọlọ́run ní kò Ọlọ́run jẹ́ kó mọ.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn bíi àwọn bá sùkúl jẹ.
Báwo ni ẹ?
Kí ló ṣẹlẹ̀ ọ̀gbẹ́ni wa? Farabalẹ̀ farabalẹ̀ jọ, kí ló ṣe yẹ?
Gbogbo àwọn ń dùn ní.
Dùn bá o dẹ̀ ló ń bọ̀ wá. Kí ló ṣẹlẹ̀? Ṣé ká máa sá lọ ni?
Ìbà nǹkan jẹ́ gan.
Ọmọ kí ló dé?
Ṣé wàá wà wà ní?
Lọ́la àwọn ẹ̀sìn pọ̀ náà, wetin dey happen now?
Ọ̀gbẹ́ni àlàyé tu àìlè ẹ ṣígun wọn ìdánìkan jẹ́ tán, kí ló ṣẹlẹ̀?
Wọ́n á ṣe wọn mọ̀ pé kíkìnì tó jọba nugbó ó ní iye iṣẹ́ burúkú tó máa kó ti ṣe ni. Wọn ò dákú mọ́ yàtọ̀ sárùn àbí.
Kí ló ṣẹlẹ̀?
Ókè ẹja lọ fi hàn wọ́n.
Ọmọ
Ìdúró ní ìgbàlè sí
Ọ̀ pàdí mi,
Ọmọ ìyá David you.
ọ̀rọ̀ ọmọ Bọ́lá yẹn ó ti sú mi o. Cause mi kàn mọ reason why ni àwọn obìnrin tó bá ní plan fún báyìí, wọn kì í like èèyàn mi mọ̀. Ọmọ yẹn mo yẹ like ẹ tí mo dẹ̀ máa bá ya plan yẹn, kò ní believe tí n bá lówó lọ́wọ́ ni ló máa wá. Kò sówó kò sí tibí ni o. N bá ti lówó lọ́wọ́ báyìí mi rí nìyẹn. Ó ti sú mi o. Inú mi ò dùn rárá bóyá ń wò mí. Ọlọ́run.
Ọmọ ìyá kò yẹ kó sú ẹ. Sórí àwọn obìnrin tó wà ń tà ń sìn. Ọ̀fẹ́ kí èèyàn máa pamper àwọn ọmọ. Ọmọ tó bá kẹ́ lójú tó kẹ́ nímú. Ó máa padà dá problem sí ẹ lọ́rùn gbẹ̀yìn ni. But sórí tó bá jẹ́ pé tó bá ní lọ́wọ́ ló máa wá. Fílẹ̀ jẹ́ kó wá náà. Ìbò fẹ́ wá gbà ni. Tó bá ti dé, ṣé ṣàkàṣàkà, ṣé bọ́ ṣe ń ṣojú. Tó bá ń lọ, ṣe bó ló fẹ́ gbà, á dẹ̀ fún lówó ẹ̀. So ọwọ́ tóbìnrin bá gbé wá fún ẹ, òun náà ló máa lò fún. That is different from pé tí ó bá sówó kò sí kinní. Ah, ọmọ irú ọmọ bẹ́ẹ̀ na so life be.
Hey guys, ibi dẹ́ wà ní.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah, tí school ti dàrú, tó ti pa wọn lọ. Àwọn lion boys àtàwọn blade boys wọ́n pa wọn báyìí ni. Ẹ máa ṣe ẹ wo, mo kàn ní kí n wá sọ fún yín ni, ẹ wo, ìkan tọ́lọ́dẹ bá rí inú gbó, kò ṣe gbẹ̀ ló ń sọ. Mo rí yín ná.
Ó ṣe o. Ṣorí ṣorí.
Àwọn nọ́mọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ló.
Guy, ẹ̀yin kò believe ẹ kò lè máa threaten our guys náà gbà. Let me tell you one thing. Ọjọ́ tí ẹ̀kọ́ ló bá fi ẹnu kọyọ̀, ọjọ́ náà ló bá kan ilẹ̀ pa. Ajá ẹ tí wọ́n lọ ṣàlùwà lálẹ́ ìkókò. Ó ti lọ kọ́ fi òkú ẹ ránṣẹ́ sílé.
Really? Ìwọ ò mọ̀ pé ọlọ́dẹ tó bá máa pa kìnìún irú ọlọ́dẹ bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ gbàgbé gbé sílé.
Brother, gbogbo orí kọ́ ló ń sunú pósí o. Ó ní ìtòrí mi lẹ̀ jẹ́ máa yílẹ̀. Bá a ti ń ṣe sọ fún ẹ, tó bá ta lẹ́nu, ó korò jura wọn lọ.
My name is Lama. I have the strong mind. Who price? He pays. Yeah.
Lama, I have the strongest mind. Ikú ń palápàtà ó kígbe oró. Ọmọ ẹ̀rọ tó ti dá lóró ńkọ́. I caused it when I set my eyes on you as my best friend.
Bastard! Hands up! Hands up! Hands up! Tó bá gbìyànjú láti gbé ẹsẹ̀ kan bẹ̀rẹ̀, màá fìbọn fún ẹsẹ̀. Officer, arrest him. Drop your gun now! Guys, hands up! Oh yeah, up. Up! Up! Oh yeah, move.
Ọmọ ológo wọn ló máa jára ẹ̀. Ọ̀tá dàbí cream tó fowó rà tó fi ń para ẹ̀. Ta ló fẹ́ blame? Èmi àbọ̀ lọ́hùn gbogbo kan tó ń pass through èwo ní òṣojú Ọlọ́run.
Ojú ẹni máa là, ojú ẹni máa là, dandan ni kó rí. If no be God, ọ̀tá ò fẹ́ ká níláárí. Yeah. Ojú la rí, ojú la rí, a ò mẹ́ni tó fẹ́ ní dénú. Wọ́n ń gbógun, wọ́n ń dìtẹ̀, wọ́n fẹ́ ká níláárí. Inú ẹ̀dá jìn kòtò ayé, Africa Magic kòtò ayé.
Kí ló fà ń bẹ? No. Time tó yẹ kó sunkún kọ́ lélẹ̀. No. Because that time, nǹkan tí ẹ máa ń rò ní wípé ẹgbẹ́ òkùnkùn tẹ́ ń ṣe yẹn, ẹ fi ń ṣe ọmọ boy. Nígbà tí o sì wà nínú ayé yẹn, tẹ́ ń ṣe gbogbo wa yẹn, ò ń claim wípé o wà above àwọn tó kù ẹ̀. You want to prove that you are stronger than them. But wo tó bára ẹ o. Káàtì ẹ̀ wá wò ó pé fine, yes, nínú ẹjọ́ tó rò fún wa, in our investigations, a rí wípé o ò jẹ̀bi. But that does not remove the fact that o ò gbọ́dọ̀ fi ìdájọ́ sọ́wọ́ ara ẹ̀. This is a country tó wà guided by constitution. There are laws and regulations. O wá fi ìdájọ́, o fi sí ọwọ́ ara ẹ̀, òbí tó bá rẹ̀ sí. Well, it's so simple. Court lẹ́ ń lọ yẹn. Tó bá dé court, tá gbà pé ká gbà pé tó bá dé court, o máa ní lawyer tó competent enough. But between you and I, mo doubt ẹ tó bá lè bọ́nú ilé.
Wọ́n ṣe mistake láyé mi o.
Uncle, ṣé mo lè rí yín? Rárá. Bẹ́ẹ̀ni. Ẹ má bínú pé mo bà àkókò yín jẹ́. Ègbé ni fún ẹni tá a fi rán tí kò jẹ́.
Ègbé ni fún ẹni tí a kò fi rán nígbà tó ń jẹ́. Bí ẹ ti kọjá lára mi nísinsìnyí, a mú mi wípé ewu wà lọ́jọ́ iwájú yín. Ọjọ́ iwájú yín sì léwu gidi gan tẹ́ bá kọ̀ láti gbóhùn Olúwa. Lábẹ́ bó ti wù kó rí, ẹ má gbèjà ara yín jà o. Ẹ fi jálẹ̀ fọ́lọ́run kó bá yín jà. Ọkú, pàápàá jùlọ, ẹ má jọ ẹgbẹ́kẹ́gbẹ́ kankan o. Ẹgbẹ́kẹ́gbẹ́ ó ń ba ìwà rere jẹ́ ni. Ọjọ́ iwájú yín kè là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọkú, Bíbélì sọ pé búburú ní gbogbo ọjọ́, ká sì máa dàgbà wá padà nípa àwẹ̀ àti àdúrà, ẹ lè fi àgbáyé yín padà o. Ẹ gbọ́ nǹkan tí ẹ̀mí sọ, àlàáfíà fún yín.
Ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ náà lẹ díẹ̀ díẹ̀ jàre. Ó sọ fún mi pé kí n má jẹun gbẹ́kẹ́gbẹ́, kí n dẹ̀ fi jà fọ́ náà jà, má bínú, something like that.
Ṣé òun jẹ́ ọmọ tó mú owó ẹ̀kọ́ lè
Rò bẹ́ẹ̀ náà wọ.
Mo mọ olóko yẹn, mo mọ̀.
Ẹ̀ẹ́n.
Ó ti wá bèmí náà rí.
Irọ́ o.
The same message ló fún mi.
Woman yẹn.
Màá ti fún lówó ní change lọ́wọ́ lè fún mi.
Mi ò mọ̀ bá ti mi ò mọ̀.
Owó ló ní ìgbà. Màá ti fún 500.
Officer, irú wọn, wọ́n máa ń ní àwọn tó ń ṣiṣẹ́ fún wọn káàkiri. Ẹ make sure pé kò bọ́ mọ́ yín lọ́wọ́. Tó bá bọ́ mọ́ yín lọ́wọ́, ìyá ilé ẹ̀yà mú.
Ẹni máa là ojú ẹni máa là dandan ni kó rí. If no be God, ọ̀tá ò fẹ́ ká níláárí. Yeah. Ojú la rí, ojú la rí, a ò mẹ́ni tó fẹ́ ní dénú. Wọ́n ń gbógun, wọ́n ń dìtẹ̀, wọ́n fẹ́ ká níláárí. Inú ẹ̀dá jìn kò tó ayé, Africa Magic kò tó ayé, ayé lé o kò tó ayé, kọ́lọ́run ṣọ́ wa kò tó ayé. Inú ẹ̀dá jìn kò tó ayé, Africa Magic kò tó ayé, Instablog Naija kò tó ayé, kọ́lọ́run ṣọ́ wa kò tó ayé.
Yeah. What it do? Ó dì kan, huh? Fake people wọ́n cheap gan. Inú ẹ̀dá tó máa sọ yẹn ó dì gan. Africa Magic wọ́n ṣeré bíi ti jí gan. If no be God, ó máa bọ̀dà sí wọn fẹ́ kó dín kan. Yo, not everybody wanna see you smile, but when everything dey pepper, they wanna be a guy. Why? Tóró ń dùn bíi ti vanilla. Èmi tí mo ti pẹ́pọ́ epo lára ń bánilá. I been a star láti gbà tí wọ́n ti bí mi.